Ẹ ǹlẹ́ o, mo kí wa káàbọ̀ sí orí ìkànnì Ṣojú Ẹ̀yà Rẹ, Rep Your Tribe Channel. Lórí ìkànnì yìí ni a ti máa ń fi ẹwà tó wà nínú àṣà àti èdè wa hàn sí àgbáyé. Èmi ṣojú ẹ̀yà Yorùbá. Ẹ̀yà wo ni ẹ̀yin ṣojú? Orúkọ mi kò tíì yí padà, Oyèdùmádé ni. Ẹ káàbọ̀. Àwọn ọ̀nà ìkíni mìíràn ni mo tún mú wá fún yín ní òní. Bí iṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan kì í pẹ́ iṣẹ́ o. Ó yá, ẹ tẹ̀lé mi ká lọ. Báwo ni a ṣe ń kíni tí a bá ń ṣe ayẹyẹ? How do you greet for anniversary, anniversary, anniversary? Ẹ kú ọdún, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, or a kú ọdún, a kú ọdún. The response is ooo, ọdún ni. In another words, ẹ̀mí á ṣe púpọ̀ rẹ̀. How do you greet for celebration, celebration, fete? Ẹ kú ìnáwó, ẹ kú ìnáwó, or you say a kú ìnáwó, a kú ìnáwó nára. The response is ooo, ìnáwó ni, or you say Ọlọ́run á bò ó, aláṣìírí á bò ó. Aláṣìírí tó wà níbẹ̀ ni Ọlọ́run. Ọlọ́run á bo àṣírí, aláṣìírí á bò ó. How do you greet somebody who has a visitor? Visitor, visitor. Ẹ kú àlejò, ẹ kú àlejò, a kú àlejò yìí. The response is ooo, àlejò ni, ẹ ṣeun, mo dúpẹ́. How do you greet somebody that is resting, repose, fiesta, or in holiday, vacances, vacances? Ẹ kú ìsinmi, ẹ kú ìsinmi, or you say a kú ìsinmi. The response is ìsinmi ni, or you say ooo, ẹ ṣé. How do you say congratulations, felicitation, felicidades? Ẹ kú oríire, ẹ kú oríire, or you say a kú oríire, a kú oríire. The response is ooo, oríire ni, ẹ ṣé. Inú mi dùn púpọ̀ pé ẹ ti máa mú ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ wọ̀nyí. Ẹ kú oríire, ẹ kú ìsinmi, ẹ kú àlejò àti àwọn ìdáhùn tí ó tẹ̀lé. Láti lè tún gbádùn àwọn ẹ̀kọ́ wa yìí, ẹ jọ̀wọ́ ẹ bá wa fẹ́ ìkànnì yìí, Rep Your Tribe Channel, ẹ bọwọ́ lù ú, ẹ fọ́n ká fún ará àti àwọn ọ̀rẹ́ wa. Ẹ ṣé púpọ̀. Ẹ̀kọ́ ṣì ń tẹ̀síwájú lórí ìkànnì Rep Your Tribe. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ sí ìpele gírámà Yorùbá. Ẹ̀yin fẹ́ sọ Yorùbá bí? Ọ̀rọ̀ ìṣe tòní ni rí, see, voir, ver. Bí àpẹẹrẹ, mo fẹ́ rí ẹ, I want to see you. Èmi rí owó, I saw money. Ó rí mi, you see me. Ó rí mi, you see me. Mo rí òṣùpá, I see the moon. Òṣùpá náà rí mi, the moon see me. Ọlọ́run á bùkún òṣùpá. God bless the moon. Ọlọ́run á bùkún èmi náà. God bless me. Ẹ rí wọn. Did you see them? A rí Tọ́lá àti Adé nílé ẹ̀kọ́. A rí Tọ́lá àti Adé nílé ẹ̀kọ́. We saw Tọ́lá and Adé in school. Àwa yóò rí yín ní ọ̀la. We will see you tomorrow. Ẹ̀yin rí wa láti ojú fèrèsé. They saw us through window. A rí yín pé ẹ̀ ń sọ̀rọ̀. We say that you are talking. Àwọn ọ̀rẹ́ mi fẹ́ rí aṣọ tuntun mi. My friends want to see my new cloth. Wọ́n rí i. They saw it. Now I hope you can express yourself with the verb see, rí, voir, ver. To enjoy more lessons on Rep Your Tribe channel, please kindly subscribe to the YouTube channel. It has been Oye Tomade.
Thank you for staying through. Merci. Gracias. Ẹ ṣé.